Wọ́n dára nílé ayé. Ẹlẹ́rìmọ̀sá Institute of Technology iná ló ní ká má fòyà. We offer courses like computer software engineering, computer hardware engineering, tó fi mọ́ networking and system security. Kò tán síbẹ̀ rárá, professional diploma wà ní sẹpẹ́. Bẹ́ẹ̀ láti wọ́n bá àwọn short training ọlọ́sẹ̀ 2, ọlọ́sẹ̀ 3 fún on the job training. Ẹ má gbàgbé o, Ẹlẹ́rìmọ̀sá Institute of Technology, agbàṣẹ́gbòǹtẹ̀jọba. Bẹ́ẹ̀ sì rèé, certificate wọ́n wà equivalent OND. Ẹ̀dẹ̀ lè fi continue computer engineering láwọn iléèwé fásitì gbogbo nílẹ̀ yìí àti lókè òkun, àti wípé ilé ìgbé wà fún gbogbo àwọn akẹ́kọ̀ọ́ pẹ̀lú ààbò tó yanrantí. Ẹlẹ́rìmọ̀sá Institute of Technology wà ní òpópónà Ẹ̀dẹ, Ẹ̀rìn Ọ̀ṣun ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ sì tún lè kàn sí wọn lórí ẹ̀rọ ayélujára info@eit.edu.ng tàbí kẹ́ ẹ pè nọ́mbà yìí 08062916746. Ẹlẹ́rìmọ̀sá Institute of Technology, ìdánilójú ẹ̀kọ́ tó yè kooro.
Adékẹ́jú.
Dókítà.
Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi.
Hey.
Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi.
Ah.
1,500. Mi ò mọ̀ o, mi ò mọ̀ o, mi ò mọ̀
rárá.
Mo ṣáà rí i pé Jésù fẹ́ràn mi.
Ọwọ́ ìjó ló bá dé láàárọ̀ yìí.
Sórí lọ́wọ́ tó bá lè àti náwó tá a gbé dé.
Ah, ah.
Kò yí.
Ó ga, ìgbà tèmi kan ti rágbádá yín, mo ti mọ̀ pé ah, nǹkan á yan lónìí.
Ó tún wá jẹ́ white and white.
Ó tún jẹ́ white. Kẹ́ ẹ ti mọ̀, kẹ́ ẹ ti sọ fún mi. Kẹ́ ẹ ti sí mi ń gbẹ́rẹ́ pàkọ́.
Tí n bá ṣe ń gbẹ́rẹ́ Yóò dùn ẹ́, yóò dùn ẹ́, yóò dùn ẹ́, ọ̀la yóò máa dùn ẹ́.
Èmi náà wọ.
Ṣé àwọn nǹkan tó mọ̀ rèé, oṣù tá a wà yìí, ó ti ń lọ sópin.
Ó ti ń lọ.
Ọdún lọ sópin ò bàbá rere, kí wá ṣe ọdún báyìí, oṣù ni.
Oṣù ni o.
Oṣù ń lọ sópin ò bàbá rere, fi ṣọ́ rẹ̀ ṣọ́ wa ò tọmọtọmọ, ohun tí ó pa wá lẹ́kùn ò lóṣù tuntun máa jẹ́ kó ṣẹlẹ̀ sí wa ò bàbá rere. Àmọ́ in this case, oṣù ń lọ sópin ò, ẹ̀yin èèyàn wa, ẹgbẹ́ ìpolówó ọjà wá fún wa ń bí o.
Àbí?
Láìsí ìpolówó ọjà, ibi la fi ń ṣeré yẹn, ẹ máa jẹ́ ká sùn.
Ọ̀gàjà fọwọ́ mẹ́kẹ́lé.
Adékòjú.
Bẹ́ẹ̀ tí ń pè mí, mò ń jẹ́.
Àti kóròyìn dé bíbà.
Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí ṣe wà.
lóní Ràbájì gan, lóní kòńkẹ́lẹ́ tótótó, ní tọ̀tọ̀rí tọ̀tọ̀rí, ní firigidi fín.
tó
Tó bá ń gbọ́ta ló sọ pé kò pọ̀ kẹ̀.
Ah, wọn ò tó bẹ́ẹ̀.
Ó pọ̀ gan lẹ̀.
Àti ẹ̀rí wọn.
Nígbà tí mo tiẹ̀ wá wò, tí mo wọ̀ tún, tí mo wò sí,
sí.
Àánú ṣe mí. Wọ́n mọ àánú ṣe mí fágbẹ́gilé. Sórí àánú tó kọ́kọ́ ṣe mí, òun ni wípé ní odidi ọjọ́ tó yẹ kéèyàn ò fi sinmi, ìyà ní klọ́ọ̀bù kan fi jẹ.
Ah, ìyá náà fi jẹ́. Àwọn ará bí.
Àwọn ará bí, ìyà ni wọ́n fi jẹ.
Wọ́n wọ̀ wọ́n láṣọ aṣọ kí náà wọ̀ wọ́n yẹn.
Aṣọ ẹ̀tẹ́ ni. Kọ́lọ́wọ́n ṣàánú ẹnìkan wá òkè dókítà Lámìdé máa fi yín pa, máa fi yín kó lórí ẹ̀.
Tẹ́ bá wo kóòtù tẹ́nìkan tiẹ̀ wọ̀ wá lé nìyí.
Alẹ́ yàn kan tiẹ̀ ní kí wọ́n yọ ó ní kí wọ́n yọ ọkàn wọn bí wọ́n bá wí ni mo ní ẹ̀ á padà ta ọmọ òun ni.
Lórí ọ̀rọ̀ Ó ga.
Àwọn èèyàn bí Ọlátìlé wá Quadri.
Bẹ́ẹ̀ ni o, wọ́n pọ̀.
Destiny ọmọ wo èsì ọmọ tẹ́ bá rí kò jẹ́ kí n sùn lánàá.
Mo rí nǹkan tó tiẹ̀ fi ń ṣe lẹ́nu àárọ̀ yìí. Àárọ̀ yìí nìkan.
Má jẹ́ káwọn èèyàn mọ̀ kọ́ wọn máa ń yù ní mi. Nínú ìwé ìròyìn Guardian ni wọ́n kọ́ dé nílò láàárọ̀ èké bóun ni ó ti lọ.
Àbí?
Ẹ pé kí ló wà ń bẹ̀ gan, torí àwọn aráàlú yìí, ọ̀rọ̀ yìí mo sì ń bá káàkiri.
Bẹ́ẹ̀ ni.
Tí yín yìí náà Nìkan ni.
Ó lè dá náà ni. Lẹ́ ń bá kiri.
Mo mìíràfò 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 torí ọ̀rọ̀ yìí náà ni.
Bẹ́ẹ̀ ni.
Pé bóun láti á ṣe o, bóun gbogbo ẹ̀ ó ti jọra wọn o. Tọ́ ni wọ́n bá ní pé kí n wọnú ìwé ìròyìn Guardian lọ o. Wọ́n ní kí ààrẹ Muhammadu Buhari lọ́wọ́ tá à ń sọ fún ọ yìí kó tó pẹ́, kéde àwọn báńdíìtì gẹ́gẹ́ bí ọ̀daràn ẹ̀yẹ tí mo sàn lórí ìyá ẹ̀, kéde wọn bí ọ̀tá orílẹ̀-èdè yìí.
Lọ́wọ́lọ́wọ́
Àwọn àgbáríjọpọ̀ abẹnugan lẹ́gbìmọ̀ aṣòfin yìí tí wọ́n ń pè ní speaker ní gbogbo orílẹ̀-èdè yìí ni wọ́n sọ bẹ́ẹ̀.
Àwọn sọ bẹ́ẹ̀.
Kì í ṣe mi.
Ṣẹ́yìn náà ti gbọ́, dókítà?
Kì í tí ì gbọ́ o.
Ìròyìn sọ pé ìdìtẹ̀gbàjọba ń wáyé lọ́wọ́ ní orílẹ̀-èdè Sudan.
Ẹ́?
Bẹ́ẹ̀ ni.
Bó ni wọ́n ti ṣe?
Ah.
Ẹ dákun, ibi tá a ti sọ̀rọ̀ ládé yìí.
Bẹ́ẹ̀ ni.
Torí ó yẹ kẹ́ mọ̀ wípé bọ́rọ̀ bá ti dọ̀rọ̀ orílẹ̀-èdè báyìí, ìmọ̀ kanla.
Ó tún wá jẹ́ ilẹ̀ adúláwọ̀.
Ilẹ̀ adúláwọ̀, gẹ́gẹ́ bí ààrẹ mẹ̀kúnnù Ẹnìkan máa sọ pé wàhálà dókítà Ọlámídé pọ̀, ẹ jẹ́ wàhálà mi ọ̀pọ̀ o, torí wọn ò ní sọ pé mi ì sọ.
Bẹ́ẹ̀ ni.
Gẹ́gẹ́ bí ààrẹ mẹ̀kúnnù.
Àbí, gbogbo ẹ̀ náà lẹ máa ń sọ.
Ẹ̀hẹ́, gbogbo ẹ̀ ni mo máa ń sọ.
Bẹ́ẹ̀ ni.
Gẹ́gẹ́ bí oníjọba òfìjọba kingdom, apọ́nbẹ́pọ̀ Representer.
Kingdom, number one. Àbí?
Ẹ̀hẹ́, a sọ pé tó a ṣe wọ́n tí a lè ṣe tá a bá débẹ̀.
A lè ṣe.
Ẹ gbọ́, ìdìtẹ̀gbàjọba ó ń ṣẹlẹ̀ lọ́wọ́ báyìí ní Sudan.
lọ́wọ́lọ́wọ́.
Tọ́ nínú ìwé ìròyìn Guardian mo ṣì wà, Ọ̀ṣínbàjò sì wà lára àwọn olùdíje fún ọdún 2023 o. À ń sọ fún yín ní ìsìn, ẹ má yọ orúkọ ẹ o.
Kọ́mọ try ẹ̀.
Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀.
Ta ló sọ bẹ́ẹ̀?
Àwọn ẹgbẹ́ kan ni wọ́n yarí kanlẹ̀ yẹ pé àfikún Ọ̀ṣínbàjò wà lára àwọn
tí ó díje lọ́dún 2023. Lójúwé ìròyìn Daily Post, ẹgbẹ́ Ìlànà Ọmọ Oòduà ní ìjọba ń gbìyànjú láti dẹ́rùba ẹ̀yà Yorùbá lásán ni o.
Ah, kí ló ń dẹ́rù bà
Lórí ọ̀rọ̀ Sunday Igboho, gbogbo ìdúkokò tíjọba ń dúkokò mọ́ wọ́n ní wọ́n kàn halẹ̀ mọ́ orílẹ̀.
Wọ́n kàn halẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Ha, ẹ má sọ pé ìjọba ń halẹ̀, kọ́ má tún lọ bínú.
Kọ́ má tún lọ gbọ̀nà míì yọ.
Tọ́ àwọn oníbàárà ń fẹ́ ìsúnsíwájú àsopọ̀ NIN àti síìmù sí oṣù 2. Wọ́n fẹ́ kí ìjọba ó sún síwájú sí i fóṣù 2. Ìforúkọsílẹ̀ ọ̀hún ó sì ń lọ lọ́wọ́.
Ó sì ń lọ lọ́wọ́.
Àwa kan ò sì tí ì ṣe.
Bẹ́ẹ̀ ni.
Bí mo bá sọ Tí n bá sọ pé àwa kan ò tí ì ṣe, kò sọ pé mi ò tí ì ṣe tèmi o.
Àwọn tí ò tí ì ṣe pọ̀. Bẹ́ẹ̀ ni, mo rí bẹ́ẹ̀.
Àmọ́ ohun tí mò ń gbìyànjú àti sọ ni wípé ṣé mo nǹkan àwa la síwájú nílùú.
Bẹ́ẹ̀ ni.
Ààrẹ mẹ̀kúnnù.
Ààrẹ mẹ̀kúnnù tẹ́tí jẹ́.
Mẹ̀kúnnù tí ò bá sì tí ì ṣe nǹkan, àwa náà la tí ì ṣe o.
Ẹgbẹ̀nusọ fún wọn náà.
Ṣe sì mọ̀ pé bí nǹkan bá ń sọmọ olówó, bí ìgbẹ́ nílùú rí.
Tó bá sọmọ tálíkà,
Kò sọmọ wọn á ní kinní kan, àmọ́ lọ́dọ̀ tí a ń báyìí, àti tálíkà àtolówó, kò sí kan tó yàtọ̀.
àti mẹ̀kúnnù àtolówó, Bẹ́ẹ̀ ni, bákan náà gbogbo wa rí Bó ti yẹ kó tiẹ̀ rí nù.
bó ti rí nù.
Lójú ìròyìn Kaftan Post, ǹjẹ́ ti gbọ́?
Pé kí ni o?
Àwọn ọ̀dọ́ ti ṣetán o láti dá wàhálà sílẹ̀ fún ìdáǹdè Sunday Igboho.
Ẹ má dá nǹkan lẹ̀ o, ẹ jọ̀ọ́ o.
Wọ́n ti rúgbó wọ̀ báyìí o.
Kí wọ́n sọ pé ó ṣẹlẹ̀?
Wọ́n ní lórí ọ̀rọ̀ Sunday Igboho, tí ìjọba bá kọ̀ tán bá fi lẹ̀, pé wàhálà ó ṣẹlẹ̀.
Ṣe rí lórí ìyẹn o, a sì sọ̀rọ̀ lórí ìyẹn náà. Ẹ má jà tún dá wàhálà mi lẹ̀.
Àbí?
Torí ó dàbí ẹni pé òwe kan ní fi gbèǹdì gẹ́gẹ́ bí kábíyèsí ọba wa láti ìlú Niger bí wọ́n ti máa pa òwe wọn. Gbogbo ẹ̀yin ará ilé tẹ́ ẹ jẹ́ àgbààgbà tó ṣe bí òwe, yóò bá ní bẹ́ẹ̀gùn ò bá tí ì débi yush, kì í ṣe tán tí ó yọ.
Tí ó yọ,
Bó bá ti wá débi yush, ó ṣe tán tó ṣe kí ni o, tí ó yọ nù.
Tí ó yọ,
Ẹ wá jẹ́ àfìrọ̀rùn ṣe é.
Bẹ́ẹ̀ ni, pẹ̀lẹ́kùtù ní ká fi ṣe é.
Yóò bá ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ báyìí làápàmúkúrú
Pẹ̀lẹ́.
Irù tó gán sí ni níbi tí ní nǹkan ọmọkùnrin, èèyàn gbọ́dọ̀ fẹ̀sọ̀ ṣe é ni o.
Pẹ̀lẹ́ ni sùúrù.
Bí bẹ́ẹ̀ kọ́, bẹ́ẹ̀ bá ní bó ṣe jẹ̀yàn lèyàn ó nǹkan Nǹkan bàjẹ́.
Ha, nǹkan ó yan. Nǹkan ó bàjẹ́ kọjá sísọ.
Adégbéjú. Obìnrin ò ní.
Ẹ mọ́ dẹ́rù kárí.
Agbébọn béèrè ₦6 million fún ìdásílẹ̀ èèyàn mẹ́ta tí wọ́n jí gbé nípínlẹ̀ Ògùn. Wọ́n béèrè ₦6 million fún ìdásílẹ̀ wọn.
Ó ga.
Nínú ìwé ìròyìn Punch nìyẹn wà.
Lójúwé ìròyìn Kaftan Post, ẹgbẹ́ IPOB kéde kónílé-ó-gbélé ọ̀sẹ̀ kan lásìkò tí ìdìbò gómìnà Anambra yóò wáyé. Bẹ́ẹ̀ ni wọ́n láwọn ò lọ fọ́sẹ̀ kan, àbí kó ń kálukú gbélé ẹ̀ fódìdí ọ̀sẹ̀ kan, àmọ́ lọ́jọ́ Sunday nìkan láàyè wà láti lọ sílé ìjọsìn.
Kí ló sọ pé ó tún ṣẹlẹ̀ báyìí lọ?
Lẹ́yìn ọjọ́ Sunday, Kò sáàyè.
Ọjọ́ Jímọ̀ nǹkan?
Ọjọ́ Ìṣẹ́gun kò sáàyè, títí tó fi dé ọjọ́ Sátidé kò sáàyè.
Tọ́ ǹjẹ́ jẹ́ mọ̀ pé nínú ìwé ìròyìn Tribune, àwọn tó ṣe àkọlù sí ọgbà ẹ̀wọ̀n lọ́yọ̀ọ́, aṣọ dúdú ni wọ́n wọ̀ o, wọ́n sì lo ìbòjú, kódà wọ́n tó 50.
50.
A rí wọn.
Wow.
A rí wọn, èmi àti Péjú rí wọn.
Ẹ rí wọn. Ẹ rí wọn, èmi kẹ̀?
Mo rò pé mi àti ẹ Nígbà mo sọ pé a rí wọn, ó ní ẹ.
Èmi ò rò bẹ́ẹ̀ o. Ẹ̀yin lẹ dá rí wọn.
Èmi kọ́ mo wá rí wọn.
Mo ń gbóhùn tẹ́ ẹ wí, mò ń gbé lẹ́yìn.
Àwọn ọlọ́dẹ ni wọ́n sọ bẹ́ẹ̀.
Àwọn ọlọ́dẹ.
Àwọn ọlọ́dẹ ni.
Lójú ìwé ìròyìn Kaftan Post, ẹ̀yin ará ìlú, ẹ má ṣe pa ara yín o nítorí olóṣèlú kankan.
Tá ń sọ bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀, èmi kan mo sọ bẹ́ẹ̀ o, gómìnà Ṣèyí Mákindé ló sọ bẹ́ẹ̀.
Tọ̀ lórí ọ̀rọ̀ Nnamdi Kanu, jẹ́ nípa bíi mẹ́ta pọ̀.
Ó dáa.
Kí Ọlọ́run ó ṣàánú lórí ọ̀rọ̀ Nnamdi Kanu.
Àmín.
Malami, ó ti kọjá àyè rẹ o. Ó ti kọjá àyè ẹ̀.
Ó ti gbé sàrà rẹ̀ kọjá mọ́sálásí.
Bẹ́ẹ̀ ni, èmi kọ́ mo sọ bẹ́ẹ̀. Ọmọ wò mí o.
Ta ló sọ bẹ́ẹ̀?
Ọ̀hánẹsì Ndigbo ló sọ bẹ́ẹ̀ o.
Mo tún wòye pé àbẹ́yìn lẹ sọ.
Wọn ò tó bẹ́ẹ̀ láti sọ odidi olórí lórí ẹ̀ka ìdájọ́ lórílẹ̀‐èdè Kí rúmi ọmọ níbo irọ́ ẹlẹ́ẹ̀kejì náà, ǹjẹ́ o jẹ́ mọ̀ pé má jẹ́ nǹka ká tọ̀dọ̀ ẹ ná.
Ah, lórílẹ̀-èdè Nàìjíríà. Kí ló dé? Ó dáa. Lójú ìròyìn Kaftan Post, ìtìjú Gbáà ní bí wọ́n ṣe já ọgbà ẹ̀wọ̀n ní Ọ̀yọ́. Bẹ́ẹ̀ ni Ibà Gani Adams ló sọ Bẹ́ẹ̀ ni.
Àwọn ni wọ́n sọ bẹ́ẹ̀. Ǹjẹ́ o jẹ́ mọ̀ wípé CBN wọ́n ti bẹ̀rẹ̀ e-naira lónìí báyìí?
Lónìí.
Wọ́n ti bẹ̀rẹ̀ e-naira. Gbogbo ẹ̀yin tí ẹ mọ̀ nípa e-naira, bóyá kí n dèédé kà á fún yín kẹ́ ẹ lè mọ̀ tó mọ̀ e-naira.
Ó tọ́ ká tiẹ̀ mọ̀ nípa rẹ̀.
Ká mọ̀ nípa rẹ̀. Orí ètò yìí náà lẹ́ẹ̀ ti mọ gbogbo nǹkan báwọn. Kí lẹ̀ ń sọ yìí nìṣó ńlẹ̀ ọjà yìí.
Lójúwé ìròyìn Kaftan Post, àwọn ọ́físà tó lu awakọ̀ Uber níbi ìwọ́de EndSARS gba ìwé máa lọ lé. Bẹ́ẹ̀ ni. Àwọn bíi mẹ́ta nínú wọn náà ti ní kán máa lọ lé wọn báyìí.
Ó dà bẹ́ẹ̀. Ká máa lọlé, ọ̀dà bẹ́ẹ̀. Kọ́ má wàá jẹ́ pé wọ́n wàá sọ pé máa lọlé lójú ayé.
Tó wá jẹ́ pé lẹ́yìn ọ̀tọ̀ ní nǹkan tán mọ̀
tí ó wàá jẹ́ pé inú ẹ̀mí ṣe mọ̀ pé yóò tún mú káwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ò tún bínú.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ò sì fẹ́ bẹ́ẹ̀.
Àfẹ́.
Àfẹ́ bínú lórílẹ̀-èdè Nàìjíríà bí tí wò kó mọ, ẹ mọ̀ sí bẹ́ẹ̀.
Bí tí wò mọ,
Nínú ìwé ìròyìn tí mo wà yìí, ìwé ìròyìn Daily Post, mi mọ̀ bóyá o ti gbọ́ o.
Pé kí ni?
Ṣé o mọ̀ pé àwọn gómìnà àbí àwọn abẹnugan, wọ́n ní kí ààrẹ Buhari kó pe àwọn bandits lọ́daràn, àbí?
Bẹ́ẹ̀ ni.
Ṣé o mọ̀ bẹ́ẹ̀?
Àwọn speaker.
Àwọn speaker.
Bẹ́ẹ̀ ni.
Àmọ́ Gumi, Sheikh Gumi, ó ti wá dúnkokò mọ́ ìjọba àpapọ̀. Ó ń yà mí lẹ́nu o wípé èèyàn kan péré dondo ó lè máa sọ fúnjọba àpapọ̀ wípé tán bá bí yín dáadáa, pé ó ń kìlọ̀ fún ààrẹ Muhammadu Buhari pé ààrẹ, bí wọ́n bá bí ọ dáadáa, pé àwọn bandits ní ọ̀daràn, kó sì kí Nàìjíríà kó parí, kó má sì ti ń jẹ́ Nàìjíríà mọ́. Òun ló sọ bẹ́ẹ̀. Bó ṣe sọnù o, ó ní ààrẹ Muhammadu Buhari pé àwọn bandits lọ́daràn, kí Nàìjíríà ó sì parí, kó má sì ti ń jẹ́ Nàìjíríà mọ́.
Ìyẹn ni pé tààrẹ bá fi lè pè wọ́n lọ́daràn báyìí, Òpin dé bá orílẹ̀-èdè Nàìjíríà.
Pé Nàìjíríà parí. Sheikh Gumi, Tí ẹnìkan bá lè gbìyànjú sọrú eléyìí, ẹ̀yin tẹ́ ẹ̀ gbọ́ Yorùbá, ẹ gbọ́ léèbó, ó ní declare bandit terrorist, end Nigeria, Sheikh Gumi wants ẹgbà Buhari.
Ah, ah. Ẹnìkan ṣoṣo.
Ẹnìkan ṣoṣo. Ẹ jẹ́ á wò dáadáa, bóyá tá a bá ti dé nínú ìròyìn, á jọ gbé yẹ̀wò.
Ó ga.
A sì gbọ́ pé wọ́n ní lára ẹ̀sùn tí wọ́n kàn sí Nnamdi Kanu lẹ́sẹ̀ iná ni wípé Wọ́n ti sùnmọ̀mí tiẹ̀ dá.
Lẹ́sẹ̀, ó ń gbé sùnmọ̀mí.
Wọ́n ní ó sọ̀rọ̀ sí ààrẹ Muhammadu, pé ó tahùn sí ààrẹ Muhammadu Buhari. Ẹni tó tahùn lásán, tó tahùn lásán
Ìyẹn náà wà bẹ́ẹ̀. Ó ta lásán nìyẹn o. Eléyìí sọ ní gbangba.
Pé tí wọ́n bá bí yín dà sà, tẹ́ ẹ bá tó bẹ́ẹ̀ sà, Àti tó bá jẹ́ pàgbára yín bá gbé e sà,
Tó bá bí í dà. Pé kó pe àwọn agbésùnmọ̀mí lọ́daràn.
ẹ̀yin ẹ gbìyànjú ẹ̀ wò, ẹ wá pé àwọn bandits lọ́daràn.
Ó ga.
Nàìjíríà tánu. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀, Sheikh Gumi ni. Àwọn ni wọ́n sọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ sì rèé, nínú ìwé ìròyìn Daily Post náà mo wà. Ìṣèjọba ààrẹ Muhammadu Buhari, wọ́n ti ń gbìyànjú, à ń gbìyànjú láti tún ṣe agbára wa lójúnà àti lè pe àwọn IPOB ní ọ̀daràn.
Ah, ah. Ẹ̀yin wo tún nìyẹn?
Ìjọ èmi kọ́ mo sọ bẹ́ẹ̀, iléeṣẹ́ ààrẹ ló sọ bẹ́ẹ̀.
Iléeṣẹ́ ààrẹ ló sọ yẹn.
Iléeṣẹ́ ààrẹ ní ìjọba Buhari ń gbìyànjú pé wọ́n ti ṣiṣẹ́ lójúnà àti lè pe IPOB lọ́daràn.
Bẹ́ẹ̀ nìkan sì sọ̀rọ̀ pé
Bẹ́ẹ̀ sì rèé, a ní ká pe àwọn bandits lọ́daràn.
Lọ́daràn.
Àwọn kan ní no.
Láéláé. Kò sí tó jọ.
Káàtó bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí n tún kà mí o kó lè yí ọ. Ẹ eléyìí, ọ̀rọ̀ eré ipá ló bá dé.
Ẹ̀yin agbábọ́ọ̀lù ṣá.
Ọ̀rọ̀ eré ipá ló bá dé. Má sọ pẹ̀lú àgbábọ́ọ̀lù.
Ẹ̀yà kí ló dé gan? Ṣẹ́yìn nìkan ni?
Àwa nìkan kọ́.
Ẹ̀jà retí bọ́rọ̀ látànà, ẹ̀yin nìkan ṣá.
Kọ́lẹ́wọ̀ ṣàánú.
Àmín.
Sórí ìyà àjẹkù akátá, sọmọ ìyà àjẹbánu, ọmọ ìyà tẹ́yìn jẹ tán, tẹ́yìn ó rí mọ́mí ẹ̀ tí ó máa wò pé àlè daddy ẹ̀ ni.
Ah, ah. Ìyá yẹn pọ̀ lóòótọ́ o.
Kò yẹ. Sọmọ pé ọmọ kéèyàn náà yàn lásán, ọmọ wọn ní ìyà ò tó yà lọmọdé sọ pé kò ní dáa fẹ́ni ó nà mí. Tí ìyà bá tó yà, á ní daddy mi, ẹ jọ̀ọ́ ni.
Ẹ mú gbàgbé o.
Ẹ
Tẹ́ bá ti sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ ìtàn, ẹ mọ̀ pé wọ́n ń dúró dè yín lẹ́nu ọ̀nà.
Àwọn wo tó ni?
Àwọn Wọ́n dúró dè yín lẹ́nu ọ̀nà.
Ẹ wò, kì í sọ̀rọ̀ yín mò ń sọ. Kì í sọ̀rọ̀ Manchester United mò ń sọ.
Kẹrọ asán níwọ̀nba.
Ọ̀rọ̀ Manchester kọ́ mò ń sọ.
Òun kọ́ lẹ̀ sọ.
Ọ̀rọ̀ United ni. Àlùbami ni máa ní Liverpool fi tiwọn ṣe.
Àlùbami òjò.
Àfi ẹ̀kan ní wàá, ẹ̀kejì wá, ẹ̀kẹta wá. Àgbà tí wọ́n tún rán wọn lọ lé pé ẹ lọ pe àwọn yàrá ìyá yín wá, wọ́n tún fi kẹrin sí i. Wọ́n ní ẹ pé àwọn great grandfather yín wá, wọ́n wá fi karùn-ún sí i.
Lánàá iná.
5-0 ni.
Ó ga.
Ẹ wò, ẹ jẹ́ kí n finalize ọjà rẹ.
Ó yá.
Eré ipá ló tún bá dé níbi ọtọ́ọ̀mù.
Bó ṣe lọ ṣe ìwádìí ibi tí àwọn kan, àwọn checkpoint kan tí wọ́n ti ń gba owó. Oh God of mercy, ní Benue, checkpoint ni tí wọ́n ti ń gba owó. Wọ́n mú wọn.
Wọ́n mú
Wọ́n sì ń ṣe, wọ́n ń pera wọn gẹ́gẹ́ bí agbófinró.
Wọ́n sì wọṣọ àbọ̀n wọṣọ.
Kí ló ń sọ yìí? Wọn ò ní wọṣọ kẹ bí wọn bá wọṣọ sọ̀rọ̀ pé wọ́n ò mú wọn ni wọ́n á mú wọn.
Lórílẹ̀‐èdè iná.
Iṣẹ́ tá à ń ṣe nù ibi tẹ́ ti mọ̀ pé àwa ń ṣiṣẹ́ lórílẹ̀‐èdè yìí nù.
Iṣẹ́ ńlá lẹ̀ ń ṣe. Ẹ̀ ń gbìyànjú.
Bẹ́ẹ̀ sì rèé, nípínlẹ̀ Anambra, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé INEC ò tí ì máa pín PVC, ìyẹn káàdì ìdìbò alálòpẹ́?
Tá a lò lọ́dún 2023.
Ọdún 2020 yìí tẹ 2021 yìí, November November twenty six l'Anambra ni wọ́n ṣe dìbò.
2022 gan-an. Àwọn kan fẹ́ ṣe ìdìbò,
Wọn ò sì tí ì máa pín báyìí. Ẹ dákun, ẹ bá wa pín.
Báwo làwọn èèyàn ṣe wá dìbò?
Ẹ bá wa kán tiẹ̀ bá wa pín, kán dákun, ẹ jẹ́ á dókè lọ́hùn.
Bẹ́ẹ̀ ni, ká lọ sẹ́mi mu.
Ká tó wá sẹ́mi mu, ẹ jẹ́ á fi Ẹlẹ́rìnmọ̀sá Institute of Technology ká fi sẹ́mi mu. Adépéjú, ànígbà mo dé Ẹlẹ́rìnmọ̀sá Institute of Technology,
Èmi gan rí gbogbo ẹ̀, mo rí àwọn fọ́nrán lóríṣiríṣi.
ó rí pé Ó rí pé ńgbà mo dé, ó rí pé ojú mi yàtọ̀.
Èmi náà rí bẹ́ẹ̀.
Ó rí pé ojú mi tutù. Èmi gan wá wò pé ṣé ṣe pé ṣé torí tèmi ni wọ́n ṣe dá Ẹlẹ́rìnmọ̀sá Institute of Technology sílẹ̀ ni, àbí ṣé wọ́n fẹ́ kí n tún lọ kọjá àbù ni?
Ó ṣeé ṣe.
Torí ń ṣe mí bí
Torí ìfẹ́ ìpọ̀ gan, ìfẹ́ tẹ́ ní sílé ìwé
Irọ́, kì í ṣe pé ìfẹ́ nìkan jọ̀wọ́n pé béèyàn bá ń gba ẹ̀kọ́ lábẹ́ AC, àwọn òrírú ẹ̀ ló ń gbà táwa ní ìwé.
ẹ̀rọ Amúlétutù.
Àárí lò.
Ó ga.
Ìyíhun nìkan kọ́, nígbà mo tún wá dé hostel, wọ́n wá ń ṣe mí bí ẹni pé sùkúù tí mo lọ, pé kí n lọ sọ fún, kí n pè wọ́n lọ ilé ẹjọ́.
Ẹ fẹ́ pè wọ́n lọ ilé ẹjọ́.
Pé ìyí tó bá fi mú Ẹlẹ́rìnmọ̀sá tó lè ṣerú ilé, kí ló tẹ̀yìn ò ṣerú ilé fún wa?
Ẹ̀rọ tí ẹ̀ bá yẹn pé kán gba sábú lọ́wọ́ yín.
Mo ti gbà yún náà.
Ẹ ti gbà náà.
Ẹ jẹ́ àdọ́dọ̀ Ẹlẹ́rìnmọ̀sá Institute of Technology, níbi tí ó jẹ́ pé ẹ ti lè mú ọmọ yín lọ léèwé láti lọ kọ́ ẹ̀kọ́ nípa ìmọ̀ ayárabíàṣá, kọ̀ǹpútà, ìyún tí wọ́n fi gba NID tó equivalent sí ND, yíyún national diploma. Tẹ́lẹ̀ tó yẹ pé nígbà tẹ́ bá pa, tí ọmọ yín bá parí láàrin ọdún 2, kò ní ìdá tí máa gbé sábòké kó máa fi wáṣẹ́ káàkiri, yóò rí iṣẹ́ gidi ṣe.
Ní kíákíá.
Ní kíákíá, tí òun náà ó máa dá nǹkan rẹ̀ ṣe. Ẹ̀wẹ̀, ó tún lè fi wọ fásitì kó ṣe engineer, Computer engineering, tàbí kó lọ gbogbo nìṣe láti lọ ṣe ń bẹ̀.
Ilé ìwé gíga, fásitì. Ìyẹn dáa, ó dáa pọ̀.
Ẹ̀rìn Ọ̀ṣun ni wọ́n wà.
Nípínlẹ̀ Ọ̀ṣun.
Nípínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ ọmọlúàbí. Ìtẹ̀gàn ni ẹ̀ nípa ti institute yìí, Ẹlẹ́rìnmọ̀sá Institute of Technology, mo gbà fún Péjú.
Gbóúnjẹ fẹ́ Ọ̀gá, láàárọ̀ ẹlẹ́ṣẹ̀ gbà fún mi.
Irọ́, lápá abẹ́hùn ni mo gbà fún ọ.
Lápá abẹ́ o.
Mi gbà fún ẹ Mi gbà fún ẹ tán délẹ̀délẹ̀ o.
Ó dáa.
À ń lọ, à ń bọ̀, àti ìdè.
Ìmọ̀dára nílé ayé, Ẹlẹ́rìnmọ̀sá Institute of Technology iná ló ní ká má fòyà. We offer courses like computer software engineering, computer hardware engineering, tó fi mọ́ networking and system security. Kò tán síbẹ̀ rárá, professional diploma wà ní sẹpẹ́. Bẹ́ẹ̀ láti wọ́n bá àwọn short training ọlọ́sẹ̀ 2, ọlọ́sẹ̀ 3 fún on the job training. Ẹ má gbàgbé o, Ẹlẹ́rìnmọ̀sá Institute of Technology, agbàṣẹ́gbòǹtẹ̀jọba. Bẹ́ẹ̀ sì rèé, certificate wọ́n wà equivalent sí OND. Ẹ̀dẹ̀ lè fi continue computer engineering láwọn iléèwé fásitì gbogbo nílẹ̀ yìí àti lókè òkun, àti wípé ilé ìgbé wà fún gbogbo àwọn akẹ́kọ̀ọ́ pẹ̀lú ààbò tó yanrantí. Ẹlẹ́rìnmọ̀sá Institute of Technology wà ní òpópónà Ẹ̀dẹ̀, Ẹ̀rìn Ọ̀ṣun, ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ sì tún lè kàn sí wọn lórí ẹ̀rọ ayélujára info@eit.edu.ng tàbí kẹ́ ẹ pè nọ́mbà yìí 08062916746. Ẹlẹ́rìnmọ̀sá Institute of Technology, ìdánilójú ẹ̀kọ́ tó yè kóró. Ìmọ̀dára nílé ayé, Ẹlẹ́rìnmọ̀sá Institute of Technology iná ló ní ká má fòyà. We offer courses like computer software engineering, computer hardware engineering, tó fi mọ́ networking and system security. Kò tán síbẹ̀ rárá, professional diploma wà ní sẹpẹ́. Bẹ́ẹ̀ láti wọ́n bá àwọn short training ọlọ́sẹ̀ 2, ọlọ́sẹ̀ 3 fún on the job training. Ẹ má gbàgbé o, Ẹlẹ́rìnmọ̀sá Institute of Technology, agbàṣẹ́gbòǹtẹ̀jọba. Bẹ́ẹ̀ sì rèé, certificate wọ́n wà equivalent sí OND. Ẹ̀dẹ̀ lè fi continue computer engineering láwọn iléèwé fásitì gbogbo nílẹ̀ yìí àti lókè òkun, àti wípé ilé ìgbé wà fún gbogbo àwọn akẹ́kọ̀ọ́ pẹ̀lú ààbò tó yanrantí. Ẹlẹ́rìnmọ̀sá Institute of Technology wà ní òpópónà Ẹ̀dẹ̀, Ẹ̀rìn Ọ̀ṣun, ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ sì tún lè kàn sí wọn lórí ẹ̀rọ ayélujára info@eit.edu.ng tàbí kẹ́ ẹ pè nọ́mbà yìí 08062916746. Ẹlẹ́rìnmọ̀sá Institute of Technology, ìdánilójú ẹ̀kọ́ tó yè kóró.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò.
Àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Tọ́ adúgbò lọ́dọ̀ Ọlọ́run.
Ọpẹ́ ní fọ́lọ́run.
Ó lágbára pọ̀.
Ó lágbára.
Báńkì àwọn aráalé.
Ẹ̀yin ará ilé, ẹ kú dédé àsìkò yìí. Ṣé dáadáa lẹ wà? Ṣàlàáfíà lẹ wà gẹ́gẹ́ báwa náà ti ṣe wà níbí? A tún ti dé lónìí gẹ́gẹ́ bí ṣe wà lórí ètò Ǹjẹ́ Ti Gbọ́ pẹ̀lú Dókítà Ọlámídé Àpọ́nbépo representer. Bẹ́ẹ̀ ni, lórí ètò yìí la ti máa ń gbé ọ̀kanòjọ̀kan ìròyìn wá sí etí ìgbọ́ yín, tá ó sì máa kà lọ́kọ̀ọ̀kan èjèèjì, tí a ó sì máa mọ bó ṣe ń lọ lórílẹ̀‐èdè yìí àti àwọn orílẹ̀‐èdè tó tún súnmọ́ wa nílẹ̀ adúláwọ̀. Adégbìtà Adépéjú lórúkọ tèmi ń jẹ́, ọmọ wọn nípínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ ọmọlúàbí. Adúmáradọ́ pírẹsẹ̀ntà yín ló ń kí yín káàbọ̀ sórí ètò. Ẹ má lọ síbi kankan, ẹ sì má yín kúrò ń bẹ̀. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, torí ètò ní àrà ọ̀tọ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Tọ́, ojú ń tì mí, ojú ń tì mí. Samuel Olúbáyọ̀ Ọlámídé yín rè, Àpọ́nbẹ́pọ̀ representer, MC tó gba ski yaski miski yaski yagba yaski, entertaining, refreshing and tantalizing. Oníjọba of ìjọba kingdom, ààrẹ mẹ̀kúnnù káfàtà.
Number one, kárí ilé kárí oko.
Ẹ Àpọ́nbẹ́pọ̀ representer, ojúlówó ọmọ ìyẹlẹ́jà tó dolóògbé gbòòrò olùdèrè ń jọ́sí tó máa ń gbọ́ ta ló sọ pé kò pọ̀ kẹ̀ sí, ó pọ̀ ńlẹ̀ o, ó pọ̀ pa.
Ó pọ̀ gan.
Gan. Ẹ jẹ́ á wọnú ètò ní àbájá torí mo fẹ́ kẹ́ ẹ dá sí àwọn ìròyìn yìí lọ́pọ̀ lanturu. Ẹ jẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ láti àhín nínú ìwé ìròyìn Kaftan Post ní ti bẹ̀rẹ̀ ní number 1 lókè pátápátá, níbi tí àwọn abẹnugan ilé ìgbìmọ̀ asòfin káàkiri orílẹ̀-èdè wa Nàìjíríà gbogbo 36 tí wọ́n ti ń sọ fún ààrẹ Muhammadu Buhari àti ìṣèjọba rẹ̀ wípé kí wọ́n ṣe bẹ́ẹ̀ o, pé kí wọ́n pe àwọn báńdíìtì ní ọ̀daràn. Eléyìí náà ni wọ́n ṣe nígbà tí wọ́n ṣe ìpàdé wọn lánàá, eléyìí tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n ṣe àbẹ̀ ní ọjọ́ Ẹtì tí ó kọjá, eléyìí tí wọ́n sọ wípé tó lọ́wọ́lọ́wọ́ báyìí pé kí wọ́n rí i dájú pé wọ́n pe àwọn báńdíìtì ní ọ̀daràn. Ẹni tí ó sì jẹ́ alága wọn níbi ìpàdé ọ̀hún, tí ó tún jẹ́ pé òun náà ní abẹnugan ìpínlẹ̀ Bauchi, ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Bauchi, Abubakar Sulaiman náà ni ó sọ pé lára àwọn ohun tí àwọn fi ẹnu kò sí iná ni pé ìjọba ààrẹ Muhammadu Buhari kí ó rí i dájú pé ó pe àwọn báńdíìtì yìí ní ọ̀daràn, àti wípé láì ṣe pé wọ́n bá ṣe bẹ́ẹ̀, ó ní ó ṣeé ṣe kí wọ́n sì máa tẹ̀síwájú nínú ìwà burúkú eléyìí tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n ń hù. Bákan náà, lẹ́sẹ̀kẹsẹ̀ náà ni ẹnìkan ti wá dá wọn lóhùn o. Ta ló dá wọn lóhùn? Ẹ̀yin náà ti mọ̀, nínú ìwé ìròyìn Daily Post náà ni eléyìí wà. Sheikh Gumi náà ló dá wọn lóhùn, tó sọ pé ìjọba ààrẹ Muhammadu Buhari, bí ẹ bá lè ṣe bẹ́ẹ̀ tẹ́ ẹ pé àwọn báńdíìtì ní ọ̀daràn àti adàlúrú, a jẹ́ pé ẹ fẹ́ kí Nàìjíríà dópin òun nu. Ẹni tí ó jẹ́ àgbà ọ̀jẹ̀ nínú ẹ̀sìn mùsùlùmí ni tí ó fi Kaduna ṣe ibùjókòó sí, Sheikh Ahmad Gumi iná ló ti ṣe kìlọ̀kìlọ̀ fún ààrẹ Muhammadu Buhari àti ìṣèjọba rẹ̀ wípé kí wọ́n má dán wò láti pe àwọn báńdíìtì ní àdàlúrú. Gumi náà ni ó sọ ọ̀rọ̀ ọ̀hún tí ó sọ wípé Nàìjíríà iná ni àní rí mọ́ ni kò ní sí ìṣọ̀kan mọ́, tí gbogbo ó sì dàrú, tí yóò dojúrú pátápátá bí wọ́n bá lè ṣe bẹ́ẹ̀ pé àwọn báńdíìtì ní ọ̀daràn. Ó sọ eléyìí lójú òpó Facebook rẹ̀ ní alẹ́ àná tí í ṣe ọjọ́ àìkú. Bó tiẹ̀ jẹ́ pé òun náà gbà wípé lóòótọ́ àwọn báńdíìtì ní ẹkùn ìwọ̀ àríwá ìwọ̀ oòrùn wípé wọ́n ń ṣe iṣẹ́ burúkú tó jọmọ́ ti àwọn ọ̀daràn. Ó ní síbẹ̀ kí wọ́n má tra ẹ̀. Ẹ dákun, ẹ jẹ́ àjọ gbé yẹ̀wò. Nígbà tí èèyàn kan péré
ẹnìkan ṣoṣo
tí ó lè máa ta dúnkookò mọ́ ìjọba àpapọ̀, tẹ́ ẹ bá wò dáadáa, èmi wò pé tí ò bá lọ́wọ́ kan jọ̀mọ́nú, ó yẹ kíjọba àpapọ̀
ó yẹ kán ti gbé gan.
Pé wàá wí tẹnu rẹ̀. Kì í ṣe pé báyà kí wọ́n fi ojú ọ̀daràn wò ó.
Àmọ́ kó wá wí tẹnu ẹ̀.
pé Bó kí ló dé tẹ́ ẹ fi ń sọ báyìí, kí lẹ rí, àbí kí wọ́n tiẹ̀ wá ṣàlàyé. Bàbá, a mọ̀ pé ohun tí ọmọ kékeré Ẹni tí àgbàlagbà bá rí lórí ìjókòó, bọ́mọ kékeré bá gun ogi, ó ṣeé ṣe kó má rí. Àgbàlagbà ni bàbá Sheikh Gumi, ó sì ní ohun tí wọ́n rí tí wọ́n fi sọ bẹ́ẹ̀. Kí wọ́n sì tó lè máa dúnkookò yìí, yóò ní ti ìpàdé tí wọ́n ti ṣe pẹ̀lú àwọn bandits yìí, bóyá eléyìí tí wọ́n ṣe ní kọ̀kọ̀ tàbí ní gbangba, lọ́tún àbí lósì, tí wọ́n ṣèpàdé tí ó mú wọn kí ẹ mọ̀ pé kí wọ́n tó lè sọ bẹ́ẹ̀, ó ní táwọn bandits yóò ti máa sọ pé ah, n ta fojú wọn rí. Ṣe sì mọ̀ wípé bá a bá pe irú èèyàn bẹ́ẹ̀ pé ah, kí lẹ wá rí o, àwọn wọn sọ fún wa, àwọn wọn sọ fún wa pé ah, n tá à ń sọ fún yín rè, ẹ wò, n tẹ́ mo rí, ntí mo rí rèé.
ntí mo rí rèé,
Kì í ṣe pé bóyá pé kẹ́ ẹ fojú ọ̀daràn wo bàbá làwa sọ.
Kọ́kàn wá wí tẹnu
wọn. Pé bàbá, ẹ gbà wá mọ̀ràn, ọ̀nà wo ni ká gbà? Kì í ṣe pé kí bàbá máa sọ̀rọ̀ lókèèrè, káwa náà máa gbọ́ látòkèèrè.
Bẹ́ẹ̀ni, kò yẹ kó rí bẹ́ẹ̀.
Ká máa wá tahùn síra wa. Bẹ́ẹ̀ sì rèé, Ìgbòho á pè lọ́daràn.
Àwọn tí ò tiẹ̀ ṣe nǹkan tó yẹn gan, wọ́n ti gbé wọn.
tó A ti gbé wọn. Àwọn òpè ẹ gbé bàbá, àgbàlagbà ní bàbá, àbí? Bàbá sì mọ nǹkan tí wọ́n ń sọ. Ó ní ohun tí bàbá rí Kí wọ́n tó sọ bẹ́ẹ̀.
kán tó sọ bẹ́ẹ̀.
Ẹ mọ̀ pé mo ti pòwe ohun tí àgbàlagbà rí lórí ìjókòó.
Ọmọdé gungi.
Bógun aeroplane gan, ó ṣeé ṣe kó má rí o. Ntójú àgbàlagbà sì rí tó èjì, bójú ọmọdé bá rí, yóò fọ́ o. Ntójú bàbá yìí ti rí kán tó máa sọ ohun tí wọ́n ń sọ yìí.
Kán wá sọ fún wa.
Ẹ jẹ́ wọn ó sọ fún wa, ẹ pè wọ́n, ẹ bá wọn sọ̀rọ̀. Ẹ báyìí báyìí.
Ìfọ̀rọ̀wérọ̀ kó wáyé.
Ìfọ̀rọ̀wérọ̀. Ẹ gbọ́, kí wọ́n tó lè sọ wípé, kéèyàn tó lè sọ wípé orílẹ̀-èdè Nàìjíríà yóò parẹ́, pé orúkọ ò ní exist mọ́, tí ẹ bá lè pè wọ́n ní, ẹ bá lè pè àwọn bandits lọ́daràn, ó yẹ kẹ́ mọ̀ wípé n tí ń rí ó gbé wọn.
Ọ̀rọ̀ yẹn wúwo.
Ó wúwo. Kì í dẹ̀ ṣe pé bàbá ń sọ pé bóyá wọ́n fẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà dàrú. N tí ń rí, N tí ń rí ni ló jẹ́ kán.
èrò wọn náà gbé sílẹ̀.
Kì í tiẹ̀ ṣe pé wọ́n kàn rò nìkan, n tí ń rí ni. Bí wọ́n bá rí, àgbàlagbà ò lè sọ̀rọ̀ ẹ̀, wọ́n lè sọ̀rọ̀ ẹ̀. Dákun, ẹ bá wa pé bàbá ẹ, bàbá, bò ó ní kí lè rí o, n tẹ́ ẹ rí rèé o.
Àbí báyìí kásá báyìí
irú wa yìí gan, wọ́n lè sọ pé ẹ lè pè wá létà pé n tí bàbá sọ fún wa rèé o, àwa látò wọn bá ṣe gbé kalẹ̀ fún aráàlú. Ẹ bẹ́ẹ̀ bá ní nọ́mbà wa, àmọ́ ẹ dákun, ẹ má pè mí síbi tí ọ̀pá yìí bẹ́ẹ̀ ni ṣe ń lẹ̀ jà ẹ́.
Lójú ìròyìn Kaftan Post, ìròyìn sọ pé ìdìtẹ̀gbàjọba ń wáyé báyìí ní orílẹ̀-èdè Sudan. Àwọn ọmọ ogun orílẹ̀-èdè Sudan ti mú ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ìgbìmọ̀ ìjọba àwarawa sí àtìmọ́lé. Bákan náà ni wọ́n ti ti ilẹ̀kùn mọ́ olóòtú ìjọba ilẹ̀ náà, Abdallah Hamdok, mọ́ ilé rẹ̀. Àwọn ọmọ ogun tó di ìhámọ́ra ti tú jáde sí ìgboro olú ìlú orílẹ̀-èdè náà, ìyún Khartoum báyìí, tí àwọn aráàlú náà ti jáde lọ́pọ̀lọpọ̀ láti ṣe ìwọ́de tako ìdìtẹ̀gbàjọba náà. Ojú òpó ayélujára kò ṣiṣẹ́ mọ́ ní olú ìlú orílẹ̀-èdè náà bí a ti ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́. Bákan náà ni ìròyìn sọ pé àwọn ọmọ ogun ti ya bo iléeṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ orílẹ̀-èdè náà, tí wọ́n sì mú àwọn òṣìṣẹ́ kan. Orílẹ̀-èdè Amẹ́ríkà sọ pé ẹ̀rù ń ba òun lórí ìròyìn tó jáde ní orílẹ̀-èdè Sudan. Iléeṣẹ́ ológun kò tí ì sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ yìí, àmọ́ àwọn ẹgbẹ́ tó faramọ́ ìjọba alágbádá ti ń pè fún ìwọ́de ojú pópó. Àwọn ológun àtàwọn olórí ẹgbẹ́ tó ń jà fún ìjọba àwarawa ti ń tako ara wọn báyìí láti bí ọdún 2 tí wọ́n ti dojú ìjọba Omar al-Bashir bolẹ̀. Lẹ́yìn ìgbàkóso ìjọba náà ni wọ́n ṣe àgbékalẹ̀ àwọn ọmọ ìgbìmọ̀ tí yóò dá ìjọba padà fún ìjọba àwarawa. Àmọ́ àtẹ̀jáde kan tí iléeṣẹ́ ìjọba tó ń rí sí ọ̀rọ̀ ìròyìn fi síta sọ pé àwọn ikọ̀ ológun kan ló wà nídìí ọ̀rọ̀ náà. Tẹ́ bá fẹ́ kà sí lórí ìròyìn yìí, ẹ gbójúwò ìròyìn Kaftan Post lọ.
Lórí yìí o, ẹja tún wò báyìí, mo fẹ́ ká dá sí i, mo fi la fi ní ká kà á tán. Àwọn nǹkan kan wà tó yẹ ká dá sí. Ẹ wò, ẹ dákun, ẹ má fi tara sọ̀rọ̀ bẹ́ẹ̀ bá ń pè. Àkókò yẹn ti tó tẹ́ ẹ mọ̀ pè wọlé. Ẹ jẹ́ nǹka ẹyọ kan yìí sí i kẹ́ ẹ tún lè pè wọlé lórí ẹ̀.
Wọ́n bá wa dá sí i.
Adépéjú, ẹ má jẹ́ àfìtara sọ̀rọ̀, ẹ jẹ́ á ronú.
Ká ronú jinlẹ̀.
Bí mo kàn inú mi kàn máa ń dùn fáwọn tí wọ́n máa ń pè sórí ètò yìí, torí wọ́n máa ń lárò jinlẹ̀, ọlọ́pọlọ pípé ni wọ́n. Láti orílẹ̀-èdè bíi 8 ni wọ́n máa ti máa ń pè. Orílẹ̀-èdè 8 sórí ètò yìí nìkan. Adúpẹ́, adúpẹ́. Ẹ wá jẹ́ ká tó máa lo bá a ṣe máa gbé kalẹ̀, ẹ jẹ́ àtúnjọ gbé kalẹ̀ lónìí báyìí. Nǹkan mẹ́ta wọn lè ń dá sí báyìí. À ń dá sí ọ̀rọ̀ Ẹ pé àwọn bandits Lọ́daràn.
lọ́daràn.
Táwọn tẹnìkan ní ẹ má pè wọ́n, ẹ bá pè wọ́n, Nàìjíríà o.
Orílẹ̀-èdè ó forí sánpọ́n.
Tẹnìkan sì Tẹ̀sí rántí pé àwọn kan sọ pé àwọn ẹgbẹ́ kan nílẹ̀ Yorùbá ni wọ́n sọ pé a fẹ́ lọ, àwọn ẹgbẹ́ kan ní Ìgbò ni wọ́n sọ pé a fẹ́ lọ, tí wọ́n fi jà ṣe tá a sì pè wọ́n ní ọ̀daràn láì ṣe pé wọ́n bá Àmọ́ nígbà táwọn tí wọ́n ń pààyàn tá a láà fẹ́ pè wọ́n lọ́daràn, tẹ́nìkan sì sọ pé rárá o, bẹ́ẹ̀ bá ṣe bẹ́ẹ̀, Nàìjíríà ó parí o, Wàhálà ó wà o.
A fẹ́ lọ. Agbésùnmọ̀mí. Wàhálà wà o.
Ẹ ṣẹ́yìn ò rò pé ó yẹ ká pè àkọ́kọ́? Ẹ̀ẹ̀kejì, ìdìtẹ̀gbàjọba òun ló wáyé.
Ní Sudan,
Ṣé ẹ rò wípé bí ọ̀rọ̀ yìí ṣe ń lọ yìí ṣé é ṣe pé dìtẹ̀gbàjọba ni wọ́n tún fẹ́?
lórílẹ̀‐èdè Nàìjíríà,
Ó di orílẹ̀-èdè kejì báyìí o. Ṣe é rántí Afghanistan, Sudan tún rèé o.
Afghanistan. Lọ́dún 2021 kan náà yìí.
Lọ́dún 2021 kan náà yìí la wà o. Ẹ jẹ́ wá gbọ́ ẹlẹ́ẹ̀kẹta yìí tá a dà sí. Nínú ìwé ìròyìn The Nation ló wà. CBN, ìyún báńkì àpapọ̀ ilẹ̀ wa, wọ́n ti gbé e-naira jáde lónìí báyìí. Ààrẹ Muhammadu Buhari náà ni yóò ṣe bẹ́ẹ̀ tí yóò ṣiṣọ́ lójú owó orí ẹ̀rọ ayélujára eléyìí tí wọ́n ń pè ní digital money, eléyìí tí Central Bank Nàìjíríà, báńkì àpapọ̀, tí wọ́n gbé jáde lónìí, eléyìí tí wọ́n sì porúkọ rẹ̀ ní e-naira. Ìlú Àbújá ń bí náà ni wọ́n ó ti ṣe e-naira yìí náà ni wọ́n ti bẹ̀rẹ̀ láti inú oṣù kejì. Bó ni ó ṣe máa work, bó ni kìnnìkan bí ó ti work rèé. Jẹ́rí eléyìí tí ó fi jẹ́ wípé ẹ máa lówó lọ́wọ́, àbẹ́ ṣe nǹkan kan, àbẹ́ ṣe gbá, àbẹ́ ṣe àwo ohun, ẹ lè ní owó nínú wallet yín nínú e-naira òun. Bẹ́ẹ̀ bá sì bóyá ẹ fẹ́ ra nǹkan nísìn, bóyá mo fẹ́ ra nǹkan lọ́wọ́ Péjú, eléyìí tí ẹ mọ̀ pé 1 naira, àìlè lo 1 naira báyìí.
Àìlò.
Kò sí nǹkan 1 naira ní ìsìn báyìí, a lè rí nǹkan ₦1 rà.
Sí.
Bíi bóyá ó ra nǹkan ₦270, ₦271 báyìí nísìnyí, kò ní sọ pé ẹ torí pé kò sí change, ẹ jẹ́ ká round ẹ̀ up sí ₦730.
Kò sí change. Kò sí nǹkan tó jọ yẹn mọ́.
Kò ní sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Èmi ò lówó nínú wallet mi. The only thing ni pé kí n kàn transfer sí wallet ẹ̀, ó ti tán.
Ó bá Tán.
Lọ́ba tán. Kò sì ní jẹ́ pé bóyá àṣẹ̀ṣẹ̀ tó máa sọ pé wọ́n charge kinní kan, wọ́n charge kinní kan.
Kò sí yẹn bẹ́ẹ̀ mọ́.
Àmọ́ kan tó wà ń bẹ̀ rèé, ẹ bẹ́ẹ̀ bá fẹ́ transfer sí wallet yín náà, báǹkì ó sì padà jáwó. Ibi tẹ́mi ń wò pé ó yẹ kíjọba àpapọ̀ kí wọ́n ṣe kó ṣiṣẹ́ parí lórí ẹ̀, torí bẹ́ẹ̀ bá transfer sí wallet yín náà, e-naira wọn,
Ibi tọ́rọ̀ wà nìyẹn. Bẹ́ẹ̀, ó yẹ kó ṣiṣẹ́ parí lórí gbogbo Owó sì bá lọ.
Irú bá a bá fẹ́ ra nǹkan ní òkèèrè báyìí nísìnyí, yóò yìí sì fún wa láti rà á. Kò ní sí pé ẹ ṣẹ̀ṣẹ̀ máa lọ send owó láti báǹkì ẹ̀ ṣe kìíní kan.
Kò sí yẹn mọ́.
Ẹ kàn lé e-naira yín náà lẹ́ máa lò, app pàápàá, Àwọn sì wọ́n sọ dowó lọ́dọ̀ tiẹ̀ lọ́hùn.
Ló bá tán. lọ́dọ̀ tiwọn.
Bí ó ti rí òun nu. Ẹ jẹ́ àdókè lọ́hùn ká sì lọ bá ẹlẹ́nìmọ̀sá. Bá wá padà dé, ẹ máa wá dá sí mẹ́tẹ̀ẹ̀ta. Kí lẹ̀yin rí sí e-naira yìí? Ṣe rò pé e-naira yìí yóò jẹ́ kí ojú owó Nàìjíríà tí ó ti bàjẹ́ kó dáa?
Pé kátúnṣe dé bá a.
Àbí kí lẹ wá rí sígbà tíjọba wá ban crypto, bitcoin, ó sì jẹ́ pé ọ̀rọ̀ crypto yìí náà ni wọ́n tún wá padà gbé wá?
Wọ́n á gbé wá fún wa lọ́nà àrà.
Ṣé wọ́n wò pé kówó lè máa wà sí, kówó lè wà lápò tiwa ni àbí bọ́ ẹ̀ dà sí?
Ọ̀dọ̀ wa.
Ẹjá dọ̀dọ̀ Ẹlẹ́rìnmọ̀sá Institute of Technology. À ń lọ.
À ń bọ̀, àti dé.
Ìmọ̀dára nílé ayé. Ẹlẹ́rìmọ̀sá Institute of Technology iná ló ní ká má fòyà. We offer courses like computer software engineering, computer hardware engineering, tó fi mọ́ networking and system security. Kò tán síbẹ̀ rárá, professional diploma wà ní sẹpẹ́. Bẹ́ẹ̀ láti wọ́n bá àwọn short training ọlọ́sẹ̀ 2, ọlọ́sẹ̀ 3 fún on the job training. Ẹ má gbàgbé o, Ẹlẹ́rìmọ̀sá Institute of Technology, agbàṣẹ́gbòǹtẹ̀jọba. Bẹ́ẹ̀ sì rèé, certificate wọ́n wà equivalent OND. Ẹ̀dẹ̀ lè fi continue computer engineering láwọn iléèwé fásitì gbogbo nílẹ̀ yìí àti lókè òkun, àti wípé ilé ìgbé wà fún gbogbo àwọn akẹ́kọ̀ọ́ pẹ̀lú ààbò tó yanrantí. Ẹlẹ́rìmọ̀sá Institute of Technology wà ní òpópónà Ẹ̀dẹ, Ẹ̀rìn Ọ̀ṣun ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ sì tún lè kàn sí wọn lórí ẹ̀rọ ayélujára info@eit.edu.ng tàbí kẹ́ ẹ pè nọ́mbà yìí 08062916746. Ẹlẹ́rìmọ̀sá Institute of Technology, ìdánilójú ẹ̀kọ́ tó yè kóró.
Ẹ jẹ́ máa fi ìdágbére. Adépẹ́jú.
Ẹ̀yin ará ilé, ẹja mọ̀ fi gígùn fún tòní lórí ètò Ǹjẹ́ Ti Gbọ́. Ẹ tún pàdé wa lọ́la láago 11 sí 12. Àwa náà la máa wá, ẹ̀yin láàmú bá. Etí tẹ́ fi ń gbọ́ wà nídìí, ojú tí ẹ ti ń wò wá kò ní í fọ́. Adégbìtẹ́ Adépéjú lórúkọ mi. Ẹ pàdé wa lọ́la, ìpàdé wa bí oyin. Ẹ̀yáṣẹ́ o.
Ǹjẹ́ títí òfin dọ̀là tá a tún máa pàdé, apọ́nbẹ́pọ̀ representer MC tó gba skiyaski miskiyaski yagbayaki, entertaining, refreshing and tantalizing náà ló ń dágbére fún yín pé ká tún fi ire, ayọ̀, ìdùnnú ká fi pàdé. Ìbànújẹ́ ò ní dé bá yín, kò ní dé bá mi, kò ní dé bá Dépéjú, kò ní dé bá iléeṣẹ́ Kaftan TV, kò ní dé bá gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá, tẹ́ ẹ jó lólùfẹ́ wa lágbára Ọlọ́run. Tẹ́ bá wá wò kó ní nǹkan tẹ́ ẹ fẹ́ fi tó wa létí àbẹ́ fẹ́ ṣèpolówó ọjà, ẹ pè mí sórí nọ́mbà yìí o: 080 34 86 53 42.
080 34 86 53 42.
Ìpàdé wa bí kíni o, bí oyin ó.
Ó dàbọ̀.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjá balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ níròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùúdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdà lọ́wọ́ alára fi ṣọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Kaftan Television Yorùbá.
Àwòdì wá lọ sí bàlọ́ rè yẹ́.
A padà dé lára ọ̀tún. Ọjọ́ 1 oṣù kẹfà lè tó gbìnàyà padà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ pè sórí ètò láti dá sí àwọn ìròyìn tó ń jáde ní yàjóyàjó. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ó lékenkà.
Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà.